Is found. He is my light, my strength, my song. This cornerstone, this solid ground, firm through the crisis, drought and storm.
What height of love, what depth of peace, when fears are still, when striving cease,
my comforter, my all in all, in the love of Christ I stand.
What height of love, what depth of peace, when fears are still, when striving cease,
my comforter, my all in all, in the love of Christ I stand.
All hail the power of Jesus' name. Let angels prostrate fall. Bring forth his royal diadem and crown him
Lord of all. Bring forth his royal diadem and crown him Lord of, and crown him Lord of all.
To God be the glory, great things he has done. So love he the world that he gave us his son, who yielded his life and atonement for sin, and opened the life's gate that all may go in. Praise the Lord.
Praise the Lord.
Praise the Lord.
Praise the Lord.
Hey, let the heart his voice. Praise the Lord.
Praise the Lord. Praise the Lord.
Let the people rejoice.
Let the people rejoice.
Everybody come to the Father.
To the Father, through Jesus, the Son,
And give him the glory.
And give him the glory. Great things he has done.
Ẹ̀yin ọba ògo, ó ní Ọlọ́run yìí fún iṣẹ́ yanu tí ó ti fi hàn. Ó wà pẹ́ láwọn èrò mímọ́ lọ́nà.
Ó sì jẹ́ ìmọ́lẹ̀ wọn lọ́sàn-án lóru.
Ẹ̀yin áńgẹ́lì dídán.
Ẹ̀yin áńgẹ́lì dídán.
Lùdùrú wúrà.
Dùrù wúrà.
Kí gbogbo yín júbà tẹ̀ ń wojú rẹ̀.
Gbogbo ìjúbà
Tẹ̀ wojú rẹ̀, wojú rẹ̀.
Ní gbogbo
Jọba rẹ̀ táyé tí yí lọ. Iṣẹ́ rẹ̀.
Iṣẹ́ rẹ̀ yóò máa yìn.
Iṣẹ́ rẹ̀ yóò máa yìn.
Iṣẹ́ rẹ̀ yóò máa yìn.
Ìbùkún fún Olúwa ọkàn mi o.
Ìbùkún fún Olúwa ọkàn mi.
Blessed assurance, Jesus is mine. Oh, what a foretaste of glory divine. Hey, heir of salvation, purchase of God, born of His Spirit, washed in His blood.
Ìbà fọlọ́run ọba mi Èdùà.
This is my story.
Ọba mi àrí ìró àlọ́bà mi ajípọ̀jọ́ kúdà.
This is my song.
Ọba mi tó jẹ́ pé òun lálápá kábíọ́ọ̀sì.
This is my Savior.
Ọba mi tó jẹ́ pé inú ohun gbogbo ló ti ń ṣe ohun gbogbo.
This is my
Elédùmarè àpáta ńlá.
This is my song.
Àpáta ayérayé.
This is my song.
Òun lábẹ́bẹ̀ alábẹ̀bẹ̀ ìṣẹ́gun.
Savior.
Praising my Savior.
Ọba mi tó jẹ́ pé kẹ̀ǹbẹ̀ báyìí ló máa ń wọ̀ lọ bí ìjà.
Hey.
Ọ̀pọ̀ pé ó wọ kẹ̀ǹbẹ̀ lọ síbi ìjà náà.
Hands of Jesus.
Ó tún sì máa lu everybody tó bá wà ń bẹ̀.
Me and
Àwọn tó bá yájú sọ́lọ́wọ́n ọba, á tún fìyà jẹ wọn ni ó tún sì máa ń win náà.
Shout, shout, hallelujah.
Ọba mi tó jẹ́ pé olúborí gangan ló ń jẹ́.
God for say when I think
Ọba mi eléyìí pé àjọbọ̀.
When I think of the goodness of Jesus
Ọba mi ò gbéni níjà kẹlu òbò níjà.
has done for me, My very soul shall shout hallelujah.
My very soul.
Ọba mi tó jẹ́ pé tó bá sọ̀rọ̀ báyìí, kò sẹ́ni tó lè yí lóhùn padà.
Bó ṣe mí lóore o, mo yìn Olúwa o.
Kí lọ́lọ́ ọba mi ìdùn afẹ́ sọ tẹ́nìkan lè yí lóhùn padà?
Olódùn
Tàbí kí lọ́lọ́ ọba mi ìdùn afẹ́ sọ tẹ́nìkan lè mú lóhùn?
bá ó ṣe.
Nǹkan tó bá sọ àsọ gbé náà ni.
Mo yìn Olúwa
Ọba mi tí kì í sọ̀rọ̀ kó tẹ́.
Olódùmarè, ẹ ṣé o bàbá.
Àtàbàtúbú Ẹlẹ́dùmarè àtọ́.
Ọba mi Àtàbàtúbú alápá kábíyèsí.
Ẹ̀sáyà.
Ògbénu wúndí aṣọlá.
Ẹ̀ abẹ́.
Ògbénu ọmọ ènìyàn fọhùn.
Mo yìn Olúwa o. Mo yìn Olúwa o.
Ọba mi tó jẹ́ pé kì í gba nǹkan mi lẹ́yìn ìyìn, ọpẹ́.
Olódùmarè. Ẹ ṣé o bàbá.
Mo yìn Olúwa o.
Ẹ gbọ́, kí ló ń jẹ Olódùmarè?
Olúwa o.
Ọ̀pọ̀lọpọ̀ ló ti gbìyànjú láti wípé káwọn rí ibi tọ́lọ́run ọba wà.
Ẹ ṣé o bàbá.
Wọ́n ní táwọn bá tiẹ̀ mọ ibi tọ́lọ́run ọba wà, wọ́n láwọn á gúnyán, àwọn á ro àmàlà,
Bẹ̀rù fún ìgbàlà.
àwọn á filé pọtí fọ̀nà roka, àwọn á lọ rèé gbé fún Ọlọ́run ọba níbikíbi tó bá wà.
Ọlọ́run. Ìṣẹ́gun oore.
Àwọn onímọ̀ sáyẹ̀nsì kóra wọn jọ, wọ́n wá Ọlọ́run káàkiri, wọ́n wá dénú afẹ́fẹ́, wọ́n wá dénú òṣùpá.
Ẹgbẹ̀rún. Oyin olùgbà.
Ìjẹ́ ẹ mọ̀ wípé wọ́n gbìyànjú láti lọ sí inú oòrùn? Ibẹ̀ gangan náà ti disappoint ara wọn.
Ìṣẹ́gun oore
Nígbà tó yá, gbogbo àwọn tó jẹ́ sílọ̀ gan pátápátá,
Ọgọ́.
ní Olúwa.
wọ́n kóra wọn jọ, wọ́n kó submarine jọ, wọ́n bá forí lé abẹ́ omi gangan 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 yẹn nísàlẹ̀ òkun, nísàlẹ̀ Àtàbàtúbú.
Mi yìí. Ìwà ní tí a.
Ní Olúwa yìí.
Ẹlẹ́wùrú ìkẹ́ ọbẹ̀ tí lùkàrà bí ọjọ́.
Wọ́n làwọn ń wá Ọlọ́run ọba lọ.
Ìjìnlẹ̀ ìfẹ́ ọ̀tọ̀.
Kí ló ṣẹlẹ̀ at the end of the day? Nígbà tí wọ́n rìn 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 tí wọ́n débi tá ń lọ, kò sẹ́ni tó kó wọn gbà tán padà.
Láyé bá mi.
Nígbà tó tún padà bọ̀ gan, wọ́n tún ṣìnà.
Ní Olúwa yìí Olúwa.
Ẹ̀yìn yìí.
Ọlọ́ọ̀bá mi tó jẹ́ pé bómi ṣe wọnú àgbọn, òun nìkan ló yé.
Ọ̀gá.
Ní Olúwa yìí Olúwa.
Ẹ̀yìn yìí lọ́gà.
Ní Olúwa ní Olúwa yìí.
Ọlọ́ọ̀bá mi Èdùà tó jẹ́ wípé bọ́mọ ṣe dénú aláboyún, òun nìkan ló yé.
Olùfẹ́ ọkàn mi. Olùfẹ́
A ní kí bàbá kó ṣe tiẹ̀, kó da tiẹ̀ síbẹ̀ ni.
ọkàn.
Òun ló mọ bó ṣe máa dàgbà, bó ṣe máa di nǹkan tí wọ́n bá ń fẹ́.
Olùfẹ́.
Ẹ tún wá máa gbọ́ pàpàǹbarì nígbà tọ́lọ́ọ̀bá mi Èdùà tún máa ṣe ń jọ́sìn.
Bí bá ṣe ní ìrìn yẹn nínú máa gbé ọ̀gá.
Jósẹ́fù tó jẹ́ bàbá Jésù gbẹ́nàgbẹ́nà,
Olùfẹ́ ọkàn mi.
kì í ṣe pé ó bá Màríà, kì í ṣe pé ó bá lájọṣepọ̀ kankan.
Olùfẹ́ ọkàn mi.
Akọrin máa gbé ọ̀gá.
Imela imela.
Àmọ́
Ọ̀kàkà. Imela Chineke. Imela oyoma.
bóyún ṣe dénú
Imela ọ̀gá.
Màríà, ìyẹn ìyá Jésù, ẹgbọ́n ta ló yẹ?
Oyoma.
Òun gangan ló fi jẹ́ pé gbogbo ìgbà tẹ́mi gan bá ti wà fúnra ara mi, mo kàn máa ń jókòó, máa ṣàrònú títí títí pé àá, aṣiwèrè ló gbọ́dọ̀ sọ pé kò sọ Ọlọ́run ọba o.
Kàkà. La oyoma.
Imela ọ̀kàkà. Imela Chineke. Imela.
Màá jókòó jókòó jókòó, máa ronú.
Gbogbo irun orí.
Ẹgbọ́n, bẹ́yẹn bá tiẹ̀ fẹ́ dúpẹ́ gẹ̀, ṣé tí gbogbo irun orí wa tó bá tilẹ̀ jẹ́ ọpẹ́, tó bá ní kó dìde, ṣó lè tó yin Ọlọ́run ọba lógo?
Gbogbo rẹ̀ tẹ́lẹ̀ dùn. Má ṣe gbàgbé gbogbo oore rẹ̀ nínú ayé ẹ.
Nítorí gbogbo ahọ́n wa.
Dárí àìṣedédé rẹ̀ jiyàn. Bí gbogbo irun orí mi jẹ́ ìyá ọ̀.
Aha.
Bí.
Gbogbo Kìkì ahọ́n.
Kí ó gbérun orí wa kó jẹ́ ahọ́n. Ṣáà lè fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tán.
Kò tó láti yin bàbá lógo.
Kò tó àtọ̀.
Kò tó láti yin bàbá lógo. Kò tó bí gbogbo.
Bí gbogbo irun orí mi jẹ́ kìkì.
Ìyẹn ni mo fi ń júbà tí mo fi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba mi Èdùà lónìí. Èmi ọmọ lójú Olódùmarè, mi ò mà rohun fáyọ̀ àfọpẹ́.
Ó láti yin bàbá lógo. Kò tó
Mi ò rohun fáyọ̀ àfọpẹ́.
Yin bàbá lógo.
Ọpẹ́ náà ni ọpẹ́ ló yẹ Ọlọ́run ọba mi Èdùà.
Ní ká askinayasama arushi arushi induka askinayasama.
Ọpẹ́ ló ń jẹ Ọlọ́run. Ọba mi tó jẹ́ pé gbogbo èdè pátápátá ló gbọ́.
Askinayasama.
Ìjẹ́ mọ̀ pé kò sí èdè tẹ́ ẹ sọ fún Ọlọ́run tọ́ba mi Èdùà ò gbọ́?
Ezao edo kaka.
Kò sí èdè tí ẹ fi yin Ọlọ́run lógo tọ́lá ọba mi Èdùà ò ní gbọ́.
Edo kaka edo.
Bẹ́ẹ̀ ṣe ń wọlé ètò, ẹ máa ṣí àyè káàkiri, ẹ jẹ́ ká mọ̀ pé Ọmọlójú Olódùmarè mo ti wà lórí ètò. Ọmọlójú Olódùmarè yìí rè international broadcaster lọ́mọ. Ètò talẹ̀ tèní, appreciation night ni wọ́n pè é, dedicated to fún gbogbo àwọn èèyàn tèmi rò, àwọn fans tèmi nílùú Doha, nílùú Qatar.
Òkòtó.
Mo dedicate ẹ̀ sí gbogbo yín pátápátá.
Kọ́lé fún ọ.
Ìyẹn pé kí n fi wá appreciate orí tẹ́ ẹ ṣe fún mi tí mi ò lè gbàgbé.
Kẹ́lẹ́ tá a fọwọ́ kọ́.
Àdúpẹ́dúpẹ́, àdúpẹ́pẹ́ òkun o.
Gbogbo oúnjẹ bá lẹ́nu máa.
Mélòó la fẹ́ ròyìn lẹ́yìn Adépèlé?
Kòtó kòtó ṣẹ́ o.
Ọlọ́run ọba náà ni ẹ jẹ́ àkè fún àǹfààní ńláńlá táwa rí gbà. Àánú la rí gbà bí àṣà bọ̀dá mi Gbẹ̀ngà Fálọpẹ́. Appreciation night rèé. Aha.
In heaven you are the Lord. On earth you reign forever. O Lord, how great thou art. Blessed be your name.
Lord, you are so good.
Pépérépérépépé.
Hey, Lord, you are so good. Blessed be your name in heaven
Àdúpẹ́dúpẹ́, àdúpẹ́pẹ́ òkun.
and on earth.
Gbogbo yín tẹ̀ ń darapọ̀ mọ́ mi lórí ètò, ẹ jẹ́ n kọ́kọ́ máa kí yín ná.
Oh Lord, how great thou
Mo rí màá mi kan nínú Olúwa.
Blessed be your
Oh Lord, we
Mo rí wọn fúngbà àkọ́kọ́ lórí ètò mi.
Praise you.
Àgbẹ̀ ọ̀gá o.
Mo dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ darapọ̀ mọ́ mi lórí ètò.
Love you.
Ẹ̀yin lẹ́ni àkọ́kọ́ tó kọ́kọ́ darapọ̀ mọ́ mi.
Fẹ́ràn rẹ̀.
Ìyẹn Màmá Esther Ajayi.
Love you.
Màmá Love of Christ Generation.
You glory.
Àwọn lẹ́ni àkọ́kọ́ tó kọ́kọ́ darapọ̀ mọ́ mi lórí ètò.
No.
We give you honor.
We sing.
Mo rí yín, mo appreciate presence yín.
God, amen.
Ẹ ṣé, mo dúpẹ́ màmá. Iṣẹ́ Ọlọ́run ọba tí Ọlọ́run bá mi dùn agbélé yín lọ́wọ́ kò ní dòkú.
You're a one.
Kò dẹ̀ ní dòfo.
Amen.
Láṣẹ Ọlọ́run. Ọlọ́run á máa sọ agbára di ọ̀tun.
Everybody sing.
Ẹ jẹ́ máa kí gbogbo ẹ̀yin tèmi tẹ́ darapọ̀ mọ́ mi lórí ètò yìí.
Your name.
Màá máa dárúkọ yín lẹ́yọ kọ̀ọ̀kan torí pé appreciation night ni mo fẹ́ ṣe. Ẹ wá bá mi ṣíà ẹ̀. Ẹ jẹ́ kó ní wá gbọ́. Ẹ jẹ́ kẹ́lẹ́yìn gbọ́.
We go there.
Ẹ jẹ́ kọ́mọdé gbọ́. Ẹ jẹ́ kágbàlagbà gbọ́. Ká mọ̀ wípé ọmọ lójú Olódùmarè bọ́ sórí ètò lálẹ́ ètò ní wá ṣe appreciation. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tèmi pátápátá. Ṣé mọ̀ tó bàbá ṣe ní lóore, ọpẹ́ là á dá. Ẹ̀yin àgbààgbà ló ní ẹni tá a ṣe lóore bí ò dúpẹ́, bí ọlọ́ṣà tó kò ní lẹ́rù lọ ni.
Yes, he worship.
You are worthy to be praised.
Ìjìnlẹ̀ ìfẹ́ Elédùmarè abetílukára bí ajere ọmọàlìjà agúnni chamber.
Aka aka ya, aka Jehova na-eme mma, ọlụ ebube ya nke na-arụgharị n'ebe m nọ.
Ọmọlójú Olódùmarè ẹ̀yìn rẹ̀ international broadcaster.
Izi
Appreciation night ni mo pè tálẹ̀ yìí.
Nke na-adịghị ya tata.
Ẹ kú iṣẹ́ látàárọ̀ o.
Aka aka ya
Ẹ̀yin tẹ́ ẹ wà lọ́sàn-án náà tẹ́ ẹ ń ṣiṣẹ́ lọ́wọ́, ẹ kú iṣẹ́.
na-eme mma.
Ẹ kú ìyálẹ̀ta níbi tẹ́ ẹ bá wà.
Aka aka ya
Ẹ̀yin tó jẹ́ pé ẹ ti dé láti ibi iṣẹ́ náà, ẹ ṣeun, ẹ káàbọ̀.
Jehova na-eme mma, Ọlụ ebube ya
Ẹ kú iṣẹ́ látàárọ̀. Ọlọ́run bá mi dùn kó dé adé wa, kó tún dé ládé, kó dé ìgbìyànjú wa, kó dé ládé, kó fi ìbùkún sí iṣẹ́ wa, kó fi àlùbáríkà sí iṣẹ́ wa.
ebe m nọ.
Gbogbo ohunkóhun.
Tá a bá dáwọ́lé kò máa yọrí sí rere.
Aka Jehova na-eme mma.
Siamamale,
Mama.
Siamamale,
Mo kí yín nílùú Amẹ́ríkà,
Siamamale,
nílùú UK pátápátá mo ti kí yín. Nílùú Europe, ìyẹn nílùú Canada, mo kí yín bẹ́ẹ̀ náà.
Mama, Siam, Siamamale,
Ẹ̀yin tèmi ní Doha, Qatar pátápátá mo kí yín. Ẹ jọ mí lójú, ẹ dá gudugudu méje, ẹ dá yàyà mẹ́fà sílẹ̀.
Basi,
Gọ́ngọ́ sọ kùtùpọ̀wò nílùú Qatar, ìyẹn nílùú Doha.
Eya basi amana soso.
Abasi, eya basi amana.
Ẹ̀yin tèmi ní Australia, mo kí yín.
Eya basi
Ní Philippines, Manila, mo kí yín.
Basi,
Ní Malaysia pátápátá mo kí yín. Mo tiẹ̀ gba ìpè kan lánàá, wọ́n làwọn kí mi fún ti launching tá a ṣe.
Eya
Wọ́n ní láti ìlú Malaysia ni wọ́n ti ń kí mi. Gbogbo ẹ̀yin tó wò mí, mo dúpẹ́ pé ẹ ti ń ṣe program yìí. Mo dẹ̀ rí pé ẹ ń invite àwọn ọ̀rẹ́ yín. Màá kí gbogbo yín pátápátá lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ má bínú pé voice mi ò tí ì clear tán.
Sọ,
Gbogbo wàhálà ọjọ́ Sunday yẹn nìyẹn níbi launch náà ló fà á. Àmọ́ ẹ manage voice yẹn bẹ́ẹ̀ náà, mo mọ̀ pé ẹ bá mi gbà bẹ́ẹ̀ bó bá ṣe rí.
Nani Jesus ni, Nani Jesus na so, Nani ya guru ba nílé,
Ọdí oyo sọ.
Ọdí oyo sọ,
Ọdí oyo sọ. Lẹ́nu wa.
Mo kí sister mi, Àǹtí Ṣadé Àdúrà.
sọ,
Sọ. Lẹ́nu wa. Ọdí oyo sọ.
Nani Jesus,
Nani Jesus ni. Nani Jesus na sọ. Nani ayé burú pa nílé. Ọdí oyo sọ.
Ekele dịrị Chineke, ekele dịrị nwanya, ekele dịrị mmụọ nsọ, onye na-eme mma.
Sister mi Adé Dúró.
Ekele dịrị nwanya, ekele nsọ, onye na-eme mma.
Mo kí yín. Ẹ ṣeun ṣeun, ṣàlàáfíà lẹ́wà.
Dịrị Chineke, ekele dịrị nwanya,
Ẹ ṣé, mo dúpẹ́ o fún ìpè yín láìpẹ́ yìí.
nsọ.
Sister mi Ṣadé Adé Dúró. God bless you, my sister.
Ekele gidi wáyà. Ekele gidi.
Ẹ jẹ́ máa fi àkókò yìí kí n máa fi kí ẹ̀yin tèmi tẹ́ darapọ̀ mọ́ mi lórí ètò.
Dodo, ogenedo,
Ẹ jẹ́ kí n fi King Sunny Adé kí n fi show appreciation náà.
Dodo, ogenedo, ogenedo, do, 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 ogenedo, ogene mi yeruwe,
Aha.
Ogene mi yeruwe,
Ó yí Ọlọ́run ọba.
Do, ogene, do, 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 ogene, do,
Ẹlẹ́ẹ̀fìlẹ̀.
Sumugode,
Mugode.
Ẹ dákun, ẹ jẹ́ kí King Sunny Adé káwọn náà bá wa dá sí ètò tó wà nílẹ̀ yìí náà kí n show appreciation.
Mo dúpẹ́ oníbùwọ̀rẹ́ bàbá gbọ́ pẹ́ mi. Appreciation. Mo dúpẹ́ oníbùwọ̀rẹ́ bàbá gbọ́ pẹ́ mi.
Ọlámídé Abíọ́lá Ọ̀kẹ́, thank you very much. Ẹ ṣeun tẹ́ ẹ darapọ̀ mọ́ mi lórí ètò. Justice Samuel F. Bello Rukayat Abọlọ́rẹ́. Sanusi Ikmat.
Appreciation.
Sister mi Ṣadé Adédúró.
Oníbùwọ̀rẹ́ bàbá gbọ́ pẹ́ mi.
Larry Fash Ever.
Appreciation.
Fọlákẹ́mi Tolúlọpẹ́ Adédèjì.
Mo dúpẹ́ oníbùwọ̀rẹ́.
Engineer Favour Ọmọ Jésù YK Ọládìran.
Bí ènìyàn kan lọ́lọ́.
Ọbáfẹ́mi Gbẹ̀ngà. Ṣẹ́gun Babátúndé, ẹ ṣé.
Kan lọ́lọ́.
Ọláyínká Olúmídé Fádáhùnsí, ó dúró tèmi gbágbágbá.
Kan lọ́lọ́run mi.
Full support ló fún mi.
Bí ènìyàn mi.
Àbúrò mi nílùú Qatar. Dámídámí.
Ẹ̀dá ló ń gbàgbé.
Adéwùmí Adéròǹkẹ́ Ọmọlẹ́wà.
Kò gbàgbé rẹ̀ ní.
Tèmítọ́pẹ́ Victor, ẹ ṣé, mo dúpẹ́.
Ènìyàn kan.
Orítọ́lá Nọ̀físà Fọláṣadé. Mi ò rí yín ọ̀dẹ̀ ní ẹ máa wá síbi lọ́ǹjì yẹn, mi ò rí yín.
Mo dúpẹ́ oníbù bàbá ọpẹ́ mi.
Àbẹ́ wà ń bẹ̀ ni. Elizabeth Tósìn Taylor, mú kí yín, ẹ ṣeun.
Appreciation.
Tóyìn Adéníkẹ́ Johnson.
Mo dúpẹ́ oníbù ọ̀rẹ́.
Abẹ́ Olúṣọlá Peter láti Spain, ìyẹn Palma de Mallorca. Victoria Adébáyọ̀ Adéyẹmọ, ẹ ṣé, mo dúpẹ́. Túndé Àyànlẹ́yẹ.
Àwọn BGS tí wọ́n kan ìlú sí wa ń bàdí nìyẹn. Àyàntúndé Àyànlẹ́yẹ, àwọn eléyìí lè lu ìlú bóyá. Wọ́n tọ̀pá bọ́ọ̀lù tí í ṣe kékeré.
Ẹni bá àròjinlẹ̀ ló lè mọ̀ pé èmi yóò gbé ọ̀gá Olúwa.
Igi ọlá BJ.
Ẹni bá àròjinlẹ̀
Bó tilẹ̀ jẹ́ pé mi ì rí BJ rárá.
pé èmi yóò gbé Olúwa.
Wálé Adémorí. Johnson Ṣèyí Ajífọ̀n, Ayọ̀bámi Ọ̀dẹ́jọbí, ẹ ṣé mo dúpẹ́.
Mo dúpẹ́.
Káyọ̀dé Abdul Àyàntọ́lá.
Bàbá mo pẹ́ mi.
Èyí Mr. Asunramu ó wà pẹ̀lú mi 24/7 every time. Kò sí ìlú Qatar àmọ́ ó ń bẹ pẹ̀lú mi. Ó dúró gbágbágbá bí igba wọ́ ti igba ẹkẹ́ tí fọwọ́ ti lé. You are highly appreciated, my sister. Mọlólúwa Esther Kíkílolúwa, ó mà tójọ́ mẹ́ta, àbúrò mi láti ìlú Cairo nìyẹn. Yusuf Ganiyat Faith, bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ ìmórí yóò yẹ máa ṣí àẹ́. Ẹ ṣé mo dúpẹ́ o. Yusuf Ganiyat Faith, Johnson Ṣèyí Ajífọ̀n láti Houston, Texas. Ẹ tún máa sọ bí tẹ́ bá ti ń wò mí kí n lè máa dárúkọ yín náà. Fáṣọlá Abímbọ́lá. Ọpẹ́ mi Fagbémidé Adéọ̀sùn, Ọlágúnjú Olúwa ṣeun fún mi, Tọ́pẹ́ Babájídé, ìyẹn fọ̀tò náà ṣe gudugudu méje yàyà mẹ́fà. Bó ṣe ń ya fọ̀tò báyìí ló ṣe fídíò papọ̀. Ọláyínká Babalọ́lá, Hussein Ọlálérè Abdulaziz, ẹ ṣé mo dúpẹ́ o. Ọláyínká Babalọ́lá, Awódìyà Ìwàlẹ̀sìn Adébísí, Israel Àbáyọ̀mí Babayẹmí, mo dúpẹ́ dúpẹ́. Bọ́dà mi iṣu ẹ̀tàn Ṣẹ́gun JP, àwọn náà wà pẹ̀lú mi. Ọláìtàlá lọ́ọ̀chìn kò bí ọ̀sẹ̀ kan ni wọ́n ti dúró tì mí. Oníbàjẹ́ fún yín bọ́dà mi ṣú ẹ̀tàn Ṣẹ́gun. Ìdí májò bàjẹ́ lẹ́wà kò dẹ̀ ní bàjẹ́ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ọ̀dẹ́wọlé Ọláṣẹlẹ̀ ọmọ májẹ̀mú, ẹ ṣé mo dúpẹ́. Bàbá mi Àkàndé Ọmọnìyí láti ìlú Amẹ́ríkà, mo kí yín o. Káyọ̀dé Abdul Àyàntọ́lá, ẹ ṣé mo dúpẹ́. Ìdòwú Akínwùmí, Magalong Rolex, àbúrò mi àtàtà, Prince Ọláníyì Aládé Gold. Èyí Mr. Asunramu, thank you very much. Irreplaceable Prince Osao. Fúnláyọ̀ Caxton Martins Lawal, Ọ̀túnba Adéyẹmí Ọ̀ṣọ́mọkò, Adẹ́nìkẹ́ Aládé Sanmi láti ìlú Houston, Texas. God bless you, my sister. Ẹ kú ọjọ́ òbí tẹ́ ẹ ṣe ń jọ́sìn. Ẹ̀mí yóò ṣọ̀pọ̀ ọdún láyé. Ọ̀dẹ́wọlé Ọláṣílẹ̀ ọmọ májẹ̀mú. And this Prophet Ọ̀dẹ́wálé Ọláṣílẹ̀ ọmọ májẹ̀mú láti CAC orí òkè Ìkòyí Ọ̀ṣun. Ẹ ṣé Prophet, kò ní bàjẹ́ pẹ̀lú àṣẹ Èdùmàrè. Ọ̀túnba Olúmídé Olúwaṣeun Adéwọlé, Akomas Amara, Olórí Adéníyì Adams, God bless you. Adéọ̀ṣun Adélọ́wọ̀ David, èrò yampiya lórí ètò lónìí. Ẹnu ìmọ̀ àkí gbogbo yín torí pé appreciation night náà ni mo wá fún. Akíndélé Adédèjì, God bless you, my brother. Prince Adé Adébámi láti Brooklyn nílùú New York, ẹ ṣé mo dúpẹ́ o. Ọwọ́ṣọ Abíọ́lá Adébímpé, àbúrò mi àtàtà, gbogbo kíkì yẹn náà ni mò ń rí bó ṣe ń appreciate mi, kò ní bàjẹ́. Òkè brọ́dà mi Adéṣọlá Adéyẹyè láti ìlú UK, Ayọ̀mípọ̀ Akínbọ́ni, brọ́dà mi Akínkúyẹ̀ láti ìlú Canada. Ruth Ọmọ́táyọ̀ Olúwàbùnmi, ẹ ṣé mo dúpẹ́.
Olórí mi ò, ó yẹ kí n jó fún bàbá mi. Lulu fún mi, lulu fún mi, kí n jó fún bàbá.
Fọlá Tadé, mo kì í ṣàlàfíà lẹ́wà.
Ó yẹ kí n jó.
Táyé Sulaimon, ọ̀rẹ́ mi pàtàkì, òun náà dúró tì mí gbágbágbá lọ́jọ́ lọ́ǹchì náà.
Olúwe lulu fún
Ẹ jẹ́ kí n pàlọ́ ìdáná kí Alhaji Ramon Àkànní káwọn náà bá wa dá sí ètò tó wà nílẹ̀ yìí.
Ẹ tẹ́tí, ẹ mọ̀ pariwo. Ẹ sì máa gbọ́ fújì tó gbà yìí o. Ó yá, ẹ tẹ́tí.
Káyọ̀dé Ọládòkun Kàṣọ́kè.
Ẹ sì máa.
Ìyẹn Kàṣọ́kè Entertainment nílùú Qatar.
Èdùmàrè ló fi.
God bless you, my brother.
Ọba òkè ló fi.
Mo appreciate yín.
Akọni mi Ramoni la fi sọ ọkọ wọn.
Kàṣọ́kè Entertainment nílùú Qatar. God bless you.
Ó yá, ẹ
Kí n máa fi àkókò yìí máa kí àwọn brọ́dà mi méjèèjì
kẹ́sì máa gbọ́ fújì tó gbà yìí o.
tí wọ́n gbéra láti ìlú Nàìjíríà wá sílùú Qatar.
Pariwo. Kẹ́sì máa gbọ́ fújì.
Ìyẹn Kúnlé
Èdùmàrè ló fi.
Afod àti Mustapha Ṣọlágbadé.
Wà sáyé. Ló fi fújì yìí rán. Akọni mi Ramoni.
God bless you for coming. I really appreciate you. Mo dúpẹ́ dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun o.
Gbogbo ẹni.
Ẹ jẹ́ kó bàjẹ́, kò dẹ̀ ní bàjẹ́ pẹ̀lú àṣẹ Èdùmàrè.
Mi.
Wọ́n sì ń ṣe fàájì wọn nílùú Qatar lọ́wọ́.
Bàbá fújì kẹ́sùmọ́ mi. Ẹ wá gbọ́ ní tó ọdún ti ta Àkànní o.
Taofikat Àyìnkẹ́ láti Indianapolis, ìyẹn nílùú US.
Igbó.
God bless you. Ṣé ẹ ti share ẹ̀?
Mìíràn mi àkọ́.
Bẹ́ẹ̀ bá ti share program yẹn, sọ fún mi kí n lè appreciate yín. Appreciation night lápè ètò yìí. Ẹ máa sọ bí tẹ́ bá ti ń wò mí fún mi kí n lè máa pè yín, kí n máa kí yín mọ́bẹ̀ náà.
Lẹ́yìn látẹ̀.
Rẹ̀mílẹ́kùn Abísọ́lá Ọmọyẹmí Ọmọníwà. God bless you so much. Hussein Ọlálérè Abdulaziz.
Ẹni mẹ́rin látẹ̀ kò mọ iye.
Taofik Ajófóyìnbó Abíọ́lá Sọkànmí. Ó tó jọ́ méjì mẹ́ta. Ṣọ́bọ̀wálé David Oyeniyi.
Lábàtà.
Kẹ́hìndé Adéyọjú Ọ̀dẹ́bọ̀dé.
Ẹni bẹ́ẹ̀ mọ̀ lábàtà kò mọ iye.
Queen Mistura Oyinkanṣọ́lá.
Nínú orin kíkọ àkì.
Olórí Ọlọ́ládé Adébáyọ̀ Márìndọ̀tí.
Ọ̀dà o ẹ mọ́.
God bless you, sister mi láti ìlú Dublin. Aha.
Orin kíkọ a kì í ṣẹgbẹ́ yín àgọ́ ìṣe.
Adu Johnson Johnson Adu. God bless you, brother mi. Àrẹ̀mọ Bọ́lárìnwá ọmọ Akérèlé.
Ẹni mẹ́rin látẹ̀ kò mọ iye.
Adé Adédúró, God bless you, ma. Mákindé Tèmi. Mo kí Pásítọ̀ Adéwọlé Timothy Adékànmí.
Lábàtà.
Brother mi láti ìlú Spain. God bless you, sir.
Nínú orin kíkọ a kì í ṣẹgbẹ́ yín àgọ́ ìṣẹ̀gbẹ́ ọ̀dà o.
Kẹ́mi Adédòkun Karim láti Maryland nílùú Amẹ́ríkà.
Sáré ká. Kàmọ́.
God bless you.
Lọ́nà kàmọ́ ṣubú lájò.
Bọ̀sùn Bello òkè yín.
Kàmọ́ dànù lọ́nà kàmọ́ ṣubú lájò.
Alhaji Ramoni Àkànní lẹ́ ń gbọ́ yìí.
Gbogbo Alájò.
Àwọn ń kọrin bíi King Wasiu Ayinde ni.
Lọ́nà o. Kàmọ́ dànù lọ́nà kàmọ́ ṣubú lájò. Kàmọ́ dànù lọ́nà kàmọ́ ṣubú lájò. Gbogbo bá ti yàbára lọ́nà.
Michael Sene. Ẹ ṣe, sister mi Ṣadé láti ìlú London.
Ọ̀sán. Pátápátápátá.
Ṣọ́bọ̀wálé David Oyèníyì, ẹ̀yin tèmi ní Qatar lélẹ̀.
Márúwá.
Appreciation night.
Tó ń bọ̀ lókè gbogbo wa pátápátápátá.
Johnson Madun láti Chicago, USA. Omar Madun, ẹ ṣé, mo dúpẹ́.
Àkànní àlẹ́ mìíràn mọ́ mi. Kàmọ́dà ṣubú lájò.
Ruth Ọmọ́táyọ̀ Olúwàbùnmi láti ìlú Àbújá. Mo kí yín kí yín orílẹ̀-èdè Nàìjíríà lọ́dọ̀ wa lọ́wọ́ láti Àbújá.
Ṣubú lájò. Kí àbárajò ká.
Oyinlọ́lá Adé.
Àmàdánù lọ́nà.
Gbogbo yín pátápátá ni mo kí bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ mi lórí ètò náà ni mo ń kí yín.
Lọ́nà kàmọ́ ṣubú.
Àdúpẹ́ dúpẹ́ àdúpẹ́ pẹ́ òkun.
Bá ti yàbára jò.
Ọlálẹ́yẹ Teslim Ọláwálé. Ajétúmọ̀bí Samuel láti ìlú Dubai.
Àlùbáríkà.
Àwọn tèmi Dubai gan yàpá lórí ètò.
Àlùbáríkà.
Ẹ bá kí Balógun Ahmed Medabi. Thank you very much, ọ̀rẹ́ mi àtàtà.
Kà tó.
Àwọn náà dúró tèmi gbágbágbá.
Àlùbáríkà tó kọ̀ sí.
Bá mi invite àwọn fash.
Iṣẹ́ kékeré.
Bá mi invite Ají àti àwọn tèmi ìlú Qatar kan darapọ̀ mọ́ mi lórí ètò. Ètò tálẹ̀ yìí dedicated to them.
Bá fi ṣèrànwọ́.
A fi sọ̀rí tiwọn.
Òkè àtúnfi púpọ̀.
Tí n bá ní ètò kan pé mo dedicate ẹ̀ sáwọn kan. Ìyẹn tó mo fi ètò yìí mo fi sọrí àwọn tèmi tó ń bẹ nílùú Qatar. Káàkiri àgbáńlá ayé náà ni mo ti ń kí yín tí mo ti ń appreciate yín o. Kẹ́hìndé Adéyọjú Ọdẹ́bọ̀dé wọn làwọn ti ṣí à ẹ̀.
Síbi kan.
Ẹ ṣé, mo dúpẹ́, God bless you láti ìlú Èkó, from Lagos State, Nigeria.
Thank you very much.
Lọ́wọ́ ẹ̀dá kò pín síbi kan.
Ilé ayélujára ni.
Èmi ní.
Bá a pàdé lókè, á pàdé nsàlẹ̀. Bá a pàdé nsàlẹ̀, á pàdé lókè. Kò sí bí ẹnìkankan náà ò ṣe ní padà
Lọ́kàn o, èmi ní.
tá à ní jẹ̀kanra.
Ọ̀rẹ́ ẹni.
Òun ni mo fi máa ń sọ lórí ètò ńgbà mìíràn wípé ẹni bá ń ṣe eré kó máa ṣe lọ, ẹni bá ń ṣèkà kó máa ṣe lọ.
Ẹni rẹ̀. Wọ́n ẹ̀ sókè. Ìyá
Àtòrí àtìkà kò sí ìtí ò pé.
Kànmí alákànní òkú ti náwó.
Ọ̀tá fàsókè tó yí dóborí, bọ́ba Ọlọ́run ò rí.
Alọ́kàn o.
Mo mọ̀ pé bẹ́ẹ̀nìyàn gan ò rí, ọba Ọlọ́run wò ó. Mo bá rò pé alágbára ayé kan, pé ẹni ayé kan ò rí òun, Ọlọ́run ọba ń wò ó.
Ó náwó ẹ̀ sókè.
Ká ṣáà máa ṣeré, ká máa ṣe dáadáa ní gbogbo ọ̀nà, ní gbogbo ìgbàkigbà.
Alákànní. Ilé kan ní alákànní òkú ti náwó.
Bọ́dà mi Ṣẹ́gun Ṣóẹ̀tàn, wọ́n ní adúpẹ́ fún àṣeyọrí launching àti àfihàn sinimá tuntun Ẹlẹ́dàá Òpó nílùú Qatar. Àkọ́kọ́ irú rẹ̀, may God continue to bless you and uplift you to the greater height.
Inú
Ká ṣáà máa ṣe dáadáa. We also appreciate you.
Inú ẹyẹ.
Thank you very much, brother mi.
Kò lọ gá èmi.
Ẹ̀kọ́ àdúrótì.
Alákàn.
Akon David Bello Bello Yemi.
Ìjó
Kí Akérògùn Victor Mobọ́lájí Adéwálé. Igi Ọlábíjì Lizzy Kẹ́ni Ẹ̀ṣẹ́ Títí Sanni.
Alákànní gbó.
Mo kí kí alájà.
Wá bá mi jó. Alákànní gbódù kalẹ̀ ẹ wá bá mi jó.
Tọ́pẹ́ Táíwò, mo kí.
Raymond King gbódù kalẹ̀ ẹ wá.
Akérògùn Victor Mobọ́lájí, ẹ̀ṣẹ́, mo dúpẹ́.
Gbódù kalẹ̀ ẹ wá.
Wọ́n ní àpamọ́wọ́ owó àtàjèrè ọjà. Òjijì máa jígbó ọmọ ọ̀dọ̀fin.
Ń jó yìí o.
Kò ní bàjẹ́, brother mi, ẹ̀ṣẹ́ àdúpẹ́.
Ẹ wọ ọlọ́mọge tó ń jó yìí o. Ọmọge roll your body, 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 shake your samba. Ẹ wo bèbí tó ń jó yìí o. Ijó, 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 ijó.
Ẹ jẹ́ kí n máa appreciate brother mi tó jẹ́ chief launcher lọ́jọ́ náà lọ́hùn.
Ọmọge roll your body, body, Samba.
Mr. Ṣẹ́gun Àbáyọ̀mí. Ẹ ṣé, mo dúpẹ́ o. Orí tẹ́ ẹ ṣe mí, mi ò lè gbàgbé láíláí.
Ẹ mú gègé o, ẹ wá gbà.
Gbogbo èrò Qatar pátápátá, ẹ bá ń pawọ́pọ̀, ẹ bá ń pẹnupọ̀, ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ Mr. Ṣẹ́gun Àbáyọ̀mí.
Ẹ wá gbalẹ̀ ẹ̀ṣọ́.
Wọ́n ṣe dáadáa fún mi. Mo dúpẹ́ dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkú.
Ẹ wá gbalẹ̀ ẹ̀ṣọ́ orí.
Látòrí ambassador, number one citizen of Qatar, ìyẹn number one citizen of Nigeria to Qatar, ìyẹn ambassador Abdullahi Haruna.
Orí tó. Ẹ̀ṣọ́ orí. Ẹ wá gba. Kirishi. Ẹ wá gbalẹ̀ ẹ̀ṣọ́ orí.
Wọn láǹfààní láti wá, àmọ́ wọ́n rẹ́yàn wá.
Ẹ wá gba.
Wọ́n dẹ̀ tún sọ fún wa wípé ká mọ̀ worry.
Gègé o.
Wọ́n ní ká tún padà kàn sáwọn náà lẹ́yìn ọjọ́ náà.
Ẹ mú gègé.
Wọ́n ṣe dáadáa sí wa.
Ẹ wá gbalẹ̀ ẹ̀ṣọ́ orí.
Títí lọ dórí president Nigerians in Diaspora Organization.
Mi àkọ́. Mọ́ kí n tí wọ́n sọ.
President Nigeria in Diaspora Organization, Mr.
Orí mi àkọ́ní.
Victor Okoli.
Ìlú mi rẹ̀ mọ́ kí.
Mo dúpẹ́ dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun, mo kì í.
Ojoojúmọ́ ló ń dùn bàbá.
Wọ́n wà ń bẹ̀ títí tá a fi parí ètò ni.
Júmọ́ ló ń dùn bàbá ti ṣe.
Ètò kù wákàtí kan ká bẹ̀rẹ̀ ni wọ́n ti débẹ̀.
Ta ló kò ní dùn.
Wọ́n jókòó tì wá.
Kàkà kó rẹwà ewé ọ̀fẹ́ lajá.
Wọ́n tún ṣèlérí pé Qatar Tribune, ìyẹn national newspaper ti ìlú bíbáyìí nílùú Qatar, wọn ló máa gbé.
Àdìsó níwájú. Arólú o.
Adúpẹ́dúpẹ́ títí dórí àwọn NIDO executives, ìyẹn Nigeria in Diaspora Organization executives pátápátá tí ń bẹ nílùú Qatar, wọ́n support wa.
Padà mọ́.
Dúpẹ́dúpẹ́, adúpẹ́pẹ́ òkun o.
Ọkọ̀ tàlájà.
Mo dúpẹ́ lọ́wọ́ Mr. Jide Ọláyídé.
Ọkọ̀ tàlájà Ahmad.
Mr. Jide Ọláyídé, wọ́n wà pẹ̀lú wa náà.
Sídàtù.
God bless you, sir.
Mújídàtù.
Mélòó la fẹ́ rò lẹ́yìn Adépèlé? Ẹ bá ń kí Alhaji Hussein náà, wọ́n wà pẹ̀lú mi.
Ọmọ ẹni bí rẹ̀.
Májò bàjẹ́ làwọn àgbàlagbà làwọn.
Ọmọ Gbàdámọ́sí.
Mo dúpẹ́ dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun.
Ẹ̀gbá làjì ṣáká mi.
Mo dúpẹ́ dúpẹ́, ẹ ṣeun ṣeun. Alhaji Hussein, God bless you, sir. Mo dúpẹ́.
Okun tí kú ilẹ̀ ní tẹ̀gbà, orin fújì tó gbà yìí ti wá ní.
Mo dúpẹ́ lọ́wọ́ BTN Entertainment.
Pẹ́pẹ́yẹ ń ja ayé lórí ilẹ̀, ó tún ń ja ayé orí omi, bẹ́ẹ̀ ló ń ja ayé lórí òfurufú. Àṣẹ Olúwa ni, ìbùkún Olúwa ni, bàbá lókè ló fún kì í ṣèyàn, òdodo ni.
Gbogbo BTN Entertainment pátápátá ni mo kì í. Àwọn ni wọ́n gbé mi jáde nílùú Qatar, látòrí aṣíwájú wọn, Ẹnjìníà Túndé ọmọ Adédèjì, títí dórí Alhaji Ramon aṣíwájú, tó fi dórí Kúnlé Ọmọlé, DJ Perry àti gbogbo BTN Entertainment, Hitech ìyẹn nílùú Qatar.
Ṣé oríran
Mo dúpẹ́ dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun.
Ẹlẹ́dàá mi o.
Gbogbo yín pátápátá, mo appreciate yín. Mi ì lè fọwọ́ rọ yín sẹ́yìn láíláí. Mi ò dẹ̀ nígbàgbé orí tẹ́ ẹ ṣe fún mi. Ẹ ṣé, mo dúpẹ́, mo appreciate yín.
Ẹlẹ́dàá mi o.
Mo kí sister mi
Ti bá mi ṣe.
Elizabeth Bọ́lájì, mo dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ yín. Àwọn náà wà pẹ̀lú mi láti ìgbà tí mo ti bẹ̀rẹ̀ ètò
Iṣẹ́ oríran mi.
títí tí mo fi parí náà làwọn náà dúró tì mí.
Ẹlẹ́dàá mi o. Ọba
Ẹ jẹ́ ń pàlú ìdáná. Ọlásùpọ̀ Ismail.
Nígbà tí mo wò wá,
Tómi Lọ́lá Ọbaṣọlá Ọládìyí, káàbọ̀ sórí ètò.
Wá rí wípé bàbá
Ṣọ́bọ̀wálé David Oyeniyi.
ṣọ̀rẹ́ fún mi.
Wọ́n ní kí n kí Mr and Mrs Níyì Adéàgbò, ọ̀rẹ́ mi pàtàkì ní Saka, kò ní bàjẹ́. Mo appreciate gbogbo yín pàtàkì. Bí n pé Adégbòlò, Tolú Owó ṣe ní, Olúwàfúnmikẹ́ Best, Ọláwùmí Òṣèbọ̀dọ̀, Jane Alao, ẹ ṣeun, ẹ káàbọ̀. Gbogbo yín pàtàkì, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Mo wá rí wípé bàbá ṣeun, ó ṣọ̀rẹ́ fún mi lọ́pọ̀lọpọ̀.
Brother mi Mr Dípọ̀,
Alágbàwí ẹ̀dá, ó ṣeun.
Ẹ ṣe àdúpẹ́, àwọn náà ṣe dáadáa.
Ìgbà tí ìrànlọ́wọ́ ẹ̀dá pin.
Gbogbo ẹ̀yin tí ìlú Qatar pátápátá ní Doha, Appreciation mi mo mú wá lálẹ́ ètò ní o.
Ṣe fún mi. Ilé ìyọ̀.
Wọ́n ní bàbá ṣe ń lóore, bí ò bá dúpẹ́, bí ìgbà tí ọlọ́ṣà kóni lẹ́rù lọ.
Ayé mi.
Tí mo wẹ̀yìn, mo wá rí wípé bàbá ṣeun, ó ṣoore fún mi lọ́pọ̀lọpọ̀. Alágbàwí ẹ̀dá, ó ṣeun o.
Wọ́n ní bàbá ṣe ní lóore, ọpẹ́ là á dá.
Oore tí bàbá ṣe fún mi.
Ọmọdé bá dúpẹ́ oore àná, ó di dandan kó rí òmíràn gbà.
Bàbá ṣe ó ṣe Kúrú ìkẹ́.
Dúró jayé Abímbọ́lá. Èèyàn tèmi pàtàkì, dìlẹ́mú dìlẹ́mú.
Nígbà tí mo wò wájú, tí mo wẹ̀yìn, mo wá rí wípé
Tí mo wo wájú.
DJ Sly tó ṣàtọ́kùn ètò lọ́jọ́ náà, mo dúpẹ́.
Lọ́pọ̀lọpọ̀. Alágbàwí ẹ̀dá, ó ṣeun.
Àwọn BGS band pẹ́pẹ́, àwọn náà ni wọ́n fi orin, wọ́n fi dá wa lára yá.
Omniscience.
Thank you, Lord.
Jehovah Jireh.
Wọ́n kàn lù sí wa ń bàdí pátápátá.
El Shaddai.
Gbogbo wa pátápátá la ṣe fàájì wa lọ́jọ́ náà látòrí brọ́dà mi tó jẹ́ Bọ̀sún
Everything and everything.
Túndé Àyànlẹ́yẹ, ara wọn ni.
I believe in you.
Mr Muiwa, ara wọn ni. Michael, ara wọn ni. Gbogbo yín pátápátá, mo appreciate yín. Kékeré ẹkùn Olúwadámiláre, gbogbo yín pátápátá ni mo kí. Appreciation night.
Science.
Thank you, Lord.
Jehovah Jireh.
Thank you, Lord.
El Shaddai.
Thank you, Lord.
Jehovah Nissi.
Thank you, Lord.
For everything
You are God.
and everything.
You are Father.
I believe in you.
You do it all. Unquestionable, my Father, I praise you.
Ó ṣé, ó ṣé,
Ó ṣé Ọlọ́run.
ó ṣé, ó ṣé.
Ó ṣé Ọlọ́run.
Kábíyọ̀ọ́sì.
Ó ṣé Ọlọ́run.
Apá ńlá tó labú ayé já.
Ó ṣé Ọlọ́run.
Mọ̀nàmọ́ná ṣojú ọ̀run fèrè.
Ó ṣé Ọlọ́run.
Ọba àwọn ọba.
Ó ṣé Ọlọ́run.
Fún gbogbo.
Ọlọ́run ọba ìdùà, òun náà ni ká máa dúpẹ́ fún pé ẹ ṣeun ṣeun.
Èyí tá ò tí ì ṣe.
It's Clara Gold Adúfẹ́ Adé Kẹ́mkẹ́m Oyèmọ̀ṣọ́.
Kábíyọ̀sí bàbá mi.
Kí ló ń ṣẹlẹ̀, mama?
Kí ló ṣe mí tèmi ò ní ṣọpẹ́ o?
Aha, èmi gan dúpẹ́.
Ní ayé bàbá lógo. Oore tó ṣe láyé mi tó pọ̀ o. Tó pọ̀ púpọ̀ kò ṣe fẹnu sọ o. Gbogbo èyí tá ò tí ì ṣe.
Bẹ́ẹ̀ ṣe darapọ̀ mọ́ ẹ, share program, ẹ dákun torí Ọlọ́run.
Gbogbo wọn.
Appreciation ni ẹ bá mi share káàkiri káwọn èèyàn lè mọ̀ wípé mo appreciate wọn. Bẹ́ẹ̀ bá ti share, ẹ sọ fún mi.
Ó ṣe, ó ṣe.
Àníkẹ́ mo ṣe ìtọ̀ ẹ̀ máa
Ó ṣe.
Ó ṣé Ọlọ́run.
Jọkẹ́ Balógun, bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mo rí yín.
Àti gbogbo.
Èyí tá ò tí ì ṣe.
Èmi gbàgbọ́ wípé.
Ẹ má ṣe gbogbo.
King Fẹ́mi KF Records.
Bàbá mi mo yìn ọ́.
Thank you very much, brother mi.
Ọpẹ́, ọpẹ́.
Ọpẹ́ ńláńlá.
Ọpẹ́.
Fasasi Erin Jogun Ọlá, thank you very much, brother mi.
Ògo nìṣó.
Agogo ògo.
Ọpẹ́ gbà yìí mi. Ọ̀sẹ̀ kan mi dẹ̀rí o.
Ṣẹ́gun mi dẹ̀rí o.
Ọ̀sẹ̀ kan mi dògo.
Bàbá mi jẹ́ mi dá o.
Ọ̀sọ̀bánújẹ́ mi dayọ̀.
Fẹ́mi Ládìran.
Èdùmàrè gbọ́pẹ́ gbà yìí.
God bless you, brother mi. Àjọ wà ń bẹ̀ náà ni mo rántí.
Ẹkún mi dẹ̀rí.
Fẹ́mi ọmọ Ládìran.
Ṣé mo dúpẹ́?
Ọ̀sẹ̀ kan mi dògo. Ọ̀sọ̀bánújẹ́ mi dayọ̀. Èdùmàrè gbọ́pẹ́ gbà yìí mi.
Ọpẹ́ lálá lèmi mú wá o. Mo mọpẹ́ wá, mo mú yìí wá o.
Mo mọ́ pẹ́, mo mú ìwà.
Ọpẹ́ lálá lèmi mú wá o. Bí mo lẹ́gbẹ̀rún àwọn kò tó yí bàbá o. Okùn títa bọ́ sọ́dọ̀ mi. Mo sọ pé níbi dáradára o. Àní ló ti sọ o. Èmi ní ogún.
Síkírù Àfúsà.
Àní ló ti tọ́. Lẹ́mi ní làlá rèé.
Báńkì Alájà Kadija.
Ọpẹ́ ńlá.
Alájà Sodiq Fọláṣadé.
Làládà o.
Ara wa náà ni wọ́n.
Bàbá wo ni tún.
Wọ́n dúró tiwa. God bless you so much.
Ọpẹ́ gbà yìí mi.
Voice mi ò tí ì clear dáadáa, mo kàn ní kí n wá dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tèmi ni.
Mi dògo.
Ẹ ṣe àdúpẹ́ o.
Ọ̀sọ̀bánújẹ́ mi dayọ̀. Èdùmàrè gbọ́pẹ́ gbà yìí mi.
Ó kí ọ̀rẹ́ mi àtàtà.
Ọ̀sẹ̀ kan mi dẹ̀rí o.
Fàṣásì Erin Jogún Ọlá.
Ọ̀sọ̀bánújẹ́ mi dayọ̀.
Ó kó àwọn tiẹ̀ náà nílùú Qatar. Ó kó wọn sọ̀dí wá síbi lọ́ǹchì ẹlẹ́dàá òpó.
Wípé bàbá ṣe ń ṣiṣẹ́.
God bless you.
Òun ló yẹ. Ọ̀nà tó ní bá wọn nu àlọ́ o.
Yínká James lélẹ̀ nínú àwo rẹ̀ tí a pè ní Kama. Olúwayọ̀mí Ńláìdé Tìmì.
Àgbà yìí èmi ọmọ rẹ̀.
Akọ́dá ayé aṣẹ̀dá ọ̀run.
Aha.
Bàbá gbọ́ pẹ́ ní Àdìsá.
Ọpẹ́yẹmí àbọ̀ abá.
Tí mo lè fún ọ.
Mo kí bọ́dà mi Isaac Adégbèrú láti ìlú Canada. God bless you, sir.
Omi ṣe dénú àpáta.
Bẹ́ẹ̀ni.
Mo ṣe fi mánà bọ́mọ̀ ní Israẹli.
Kò yẹ nìkan.
Kò sẹ́ni tó yé o.
Ọmọ owó jáde látẹnu ẹja. Sámà.
Mo sọ níbẹ̀rẹ̀ ìtọ̀.
Ológo tójú.
Mo ní bọ́lá ọba mi ṣe ń ṣiṣẹ́ rẹ̀.
Ó wá gbọ́.
Ara ni kò sẹ́ni tó máa ń yé. Àfi tó bá mọ̀ọ́mọ̀ fẹ́ jẹ́ kó yéèyàn fúnra ẹ̀. Òun ló máa wá fi ọgbọ́n ìmọ̀ àti òye á fi sí olúwa ẹ̀ lórí.
Òyà gbọ́ pẹ́ ní.
Àwa yé.
Sẹ́kùn mi dẹ̀rí o.
Ọ̀sẹ̀ kan mi dògo.
Ló bàbá mi jẹ́ mi rẹ́.
Ọ̀bánújẹ́ mi dayọ̀. Èdùmàrè gbọ́pẹ́ gbà yìí mi.
Kí ló ṣe é tó ní ṣọpẹ́?
Gọ́ngọ́ sọ.
Kò ṣe tó.
Kùtùpọ̀ wù.
Sódìgbà tó
Aláàárẹ̀ jàgbá nǹkan gbìn kánú.
tó ṣọpẹ́.
Ìyẹn nílùú Doha ní Qatar.
Ra mọ́tò. Wọ́n kó tó ṣọpẹ́.
Ní on the 17th of June 2018.
Gbẹ́sẹ̀ tó ṣe. Tó lè fi.
Ìyẹn ní ọjọ́ Sunday ti
Wọ́n ò bá tẹ̀lé dúpẹ́. Wọ́n dẹ̀ yá
èyí tí a lò tó kọjá yìí. Níbi tí a ti ṣe àfilọ́lẹ̀ àti àfihàn fíìmù Ẹlẹ́dàá Òpó.
Ò ṣe tó.
Ìyẹn fíìmù tuntun tó wá láti ọmọ láti ọwọ́ ọmọ yín.
Bára mọ́tò. Tó ṣọpẹ́.
Èmi ọmọ yín, ọmọ lójú Olódùmarè.
Tó bẹ́sẹ̀ tó ṣe é gbé. Tó lánú tó lè fi sọ̀rọ̀ o. Tí wọ́n ò bá tẹ̀lé dúpẹ́.
Ńbẹ̀ láti ṣe.
Wọ́n dẹ̀ yá bí sólóore.
Àwọn èèyàn wà. Inú họ́ọ̀lù kún, ìta gan ò gbèrò, kò gbẹ̀sẹ̀. Àmọ́ adúpẹ́ adúpẹ́pẹ́ ọkọ̀. Ìfẹ́ wa náà lẹ́ni tẹ́ ẹ fi ń bá wa ṣe. Ìfẹ́ wa tẹ́ ẹ sì ní. Ọlọ́run bá mi ìdùn kò ní jẹ́ kó di òfo. Kò sì ní di ìbànújẹ́. Ẹ ṣeun, adúpẹ́ o.
Èmi yóò tó kìkì rẹ̀ o ẹ̀.
Èmi yóò kó kìkì rẹ̀ Olúwa, nítorí ìwọ ló gbé mi lékè ọ̀tá tí wọ́n kò.
Honourable Fasasi Ọláríwájú Erin Jogun Ọlá.
Ìwọ ló gbé mi lékè ọ̀tá ilé.
Mo appreciate ẹ, brother mi.
Ló gbé mi lékè ọ̀tá òde.
Kò ní bàjẹ́.
Èròǹgbà àwọn ọ̀tá mi. Pàbó ló já sí. Pàkúté tán dẹ sílẹ̀ fún mi.
Tí ìṣọ̀kan bá ti wà
Ẹ̀wọ̀n táyé dẹ sílẹ̀ fún mi. Àwọn yegede
nílùú tàbí tí ìṣọ̀kan bá ti wà láàrin ẹbí,
ti bọ̀.
Kìkì rẹ̀
tí ìṣọ̀kan bá ti wà ìyẹn láàrin àwọn ọ̀rẹ́.
Táwọn ṣe bàbá mo
sì jẹ́ káwọn ọ̀tá mi ó yọ̀ mí.
Tí ìṣọ̀kan bá wà láwùjọ,
Mo dúpẹ́ ẹ ṣé.
tí ìṣọ̀kan bá wà lórílẹ̀‐èdè,
Mo yìn ọ́ lógo. Àwọn ọ̀rẹ́
tí ìṣọ̀kan bá wà láàárín ẹbí, ẹ rí wípé kò ní sí rúgúdù, kò ní sógun, kò ní sí ọ̀tẹ̀.
àwọn ọ̀tá ọ̀rẹ́ mi orí mi o.
Ìṣọ̀kan èyí tí wọ́n pè ní unity.
Kò jẹ́ orí fún mi o.
Ká fọwọ́sowọ́pọ̀ kí gbogbo ohun lè dáa, ká fi ọwọ́ ká fi wẹwọ́, òun náà lọ́wọ́ fi ń mọ́.
Èmi yóò kọ́
Bá tó tú mi sílẹ̀.
Káwọn ọ̀tá mi.
Ká kínra wa lẹ́yìn, òun náà ni ìlọsíwájú fi máa ń dé bá wa.
Àwọn ọ̀tá gbìyànjú.
Bá a bá gbárùkù tira wa, ká tira wa lẹ́yìn, òun ní ìlọsíwájú máa fi ń bá wa. Bá a bá kọ́wọ́ ti àwọn aṣíwájú, òun náà ló fi máa ń ṣe é ṣe. Ìyẹn ni pé tí ìṣọ̀kan bá wà láàárín ìlú, láàárín ẹbí, láàárín ará àti láàárín ọ̀rẹ́, láàárín ojúlùmọ̀ gan.
Pẹ̀lú agbára.
Tí ìṣọ̀kan bá ti wà, ó máa ń fa àgbọ́yé. Ọ̀rẹ́ méjì máa gbọ́ ara wọn yé.
Tí kò jẹ́ kí tẹ.
Láàrin ẹbí wa ń gbọ́ ara wọn yé, láàárín ọkọ àtìyàwó wa ń gbọ́ ara wọn yé.
Olóore ẹ ṣe ká sí kábíyèsí rẹ̀.
Tí ìṣọ̀kan bá ti wà. Wàìsí ìṣọ̀kan, ó máa ń fa kí wọ́n má gbọ́ra ẹni yé. Àìsí support, àìsí ìfọwọ́sowọ́pọ̀, ó máa ń fa kí oníkálukú má gbọ́ra àwọn yé.
Wọ́n lé mi lé mi.
Lẹ́mi bárẹ̀ lẹ́mi báyọ̀.
Ó máa ń fa rúkèrúdò.
Wọ́n ti gbàgbé wípé iṣẹ́ ní
Àwọn ènìyàn á máa sọ nǹkan tí ò rí bẹ́ẹ̀.
Ilẹ̀ dídá ló pọ̀ rẹ̀ alájọbí ni ó báyé kan tó bá ṣe bí o.
All right.
Àmọ́ ká máa ṣe àkíyèsí pátá, ká máa ṣe àkíyèsí gidigidi.
Of karma. Àwọn go around always come around yeah.
Ká máa lákìyèsí ohun gbogbo.
Oko tá a bá sọmọ
Ká máa fi ọ̀rọ̀ ká máa fi lé Ọlọ́run ọba lọ́wọ́. Victoria Adébáyọ̀ Adéyẹmọ, Fọlárànmí Tọ́pẹ́, Skin Ọlá, Olúbàwọ́ Tèmi Tọ́pẹ́, Alájà Sodiq Fọláṣadé.
lè rú ma. Pé ká láyé. Mi ò fẹ́ kọ́ lọ.
God bless you so much. Mo really appreciate effort yín.
Nígbà Làkejì mi.
Mo appreciate àdúrótì. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Orí mi níbi kò rí.
Bẹ́ẹ̀ tí ń fẹ́ kó dáa, ó máa máa dáa fún yín náà pẹ̀lú àṣẹ Èdùmàrè. Ọlọ́run tó bá pé Samuel, ẹ ṣeun brọ́dà mi.
Pé kọ́ lọ́lẹ̀ máa máa ta o. Èmi ò pé kẹ́ni tó sì ní máa ṣàlẹ̀ jẹ́. Irun tẹ́ bá gbà lórí mi kò ní jẹ́.
Ọ̀kan làwọn Ìdòwú, thank you very much brọ́dà mi. Ẹ̀yin náà wá síbẹ̀, mo rí yín. Kò ní bàjẹ́ o, ìfẹ́ wa náà lẹ́ni tẹ́ ẹ fi wá.
Àsùnmọ̀ òdìrí.
Ẹ ṣé, mo dúpẹ́. Àní ọlọ́mọ ní crown Akeem Wiseman gbọ́ ti Fathia, ẹ ṣé, mo dúpẹ́.
Around always come Oko tá a bá sọmọ pẹ̀lú ọpẹ́ sọmọ ni. Ẹni tó bá dẹrú ṣàlẹ́rú máa tọ́ o.
Appreciation night lélẹ̀. Mo wá dúpẹ́ orí tẹ́ ẹ ṣe fún mi ní o. Gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ dá sí envelope tẹ́ ẹ fi nǹkan sí envelope tẹ́ ẹ fi ránṣẹ́ sí wa, gbogbo yín pátápátá náà la dúpẹ́.
Àṣejù.
Ẹ̀yin tẹ́ ẹ ṣe promise wa náà tó ká máa retí.
Kejì yá o.
Ìbùkún ni fún yín o.
Tó kù wọ́n sọ.
Ọlọ́run á tún máa bù sápò yín tẹ́ ẹ fi lè rántí láti mú ìlérí yín ṣẹ.
Èmi ò pé ṣayé o.
Ẹ láṣẹ Èdùmàrè.
Aláyé má ṣayé o.
Pé kọ́ lọ́lẹ̀ máa máa.
Àdúpẹ́ dúpẹ́ àdúpẹ́pẹ́ òkun.
Pé kẹ́ni tó sì ní máa ṣàlẹ̀ jẹ́. Irun tẹ́ bá gbà lórí mi kò ní jẹ́.
Kò tàpá sókè kò yíjó borí o. Wọ́n máa yóò rí ọmọ sọ pé tọrùn wò ọ́ o. Gbogbo tó má ṣe pátápátá ni wọ́n máa jẹ. Òní gbẹ̀wà káfí kálùbọ̀sà mo wí o.
Èmi ò pé ká
Ẹ ṣeun ṣeun, adúpẹ́. Bí ìṣọ̀kan bá ti wà gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, ohun gbogbo á rí bá a ṣe fẹ́.
Ò pé kẹ́ni tó
Ká sì gbọ́ra ẹ̀ wá, ká gbọ́ra wa yé dáadáa.
Irun tẹ́ bá gbà lórí.
Àgbọ́yé àìgbọ́ra ẹni a máa fa rúkèrúdò.
Àbà àbà.
Irọ́ irọ́.
A máa fa ìkùnsínú.
Orí yìí ló máa jáde.
A máa fa èdè àìyedè lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Sá.
Irọ́ irọ́. Orí yìí ló máa jáde.
Ọkùnrin ló ro kúrò mí.
Irọ́ irọ́.
Obìnrin ló ro kúrò mí o.
Orí yìí ló máa jáde.
Ọmọdé ló ro kúrò mí.
Irọ́ irọ́.
Àgbàlagbà
Olúwatóyìn Jackson, God bless you.
Ló máa jáde.
Mi ò ní ṣe pè.
Àhá.
Ní súre. Ẹ̀kẹ́ ẹnu mi kò má dẹ̀ ní gbófo.
Mi ò ní ṣe pé mi ò ní súre. Ẹ̀kẹ́ ẹnu mi.
Àwa.
Tiẹ̀ máa máa ṣe àdúrà fún àwọn tiwa ni. A máa máa súre fún àwọn tó nífẹ̀ẹ́ wa. Àwọn tí ò nífẹ̀ẹ́ wa gan, à á ṣàdúrà fún wọn.
Àdúrà tí retí mọ́.
Torí pé a mọ̀ pé àdúrà tí àwa bá ń ṣe, Bíbélì tó bá ń ṣe àdúrà fún àwọn ọ̀tá rẹ̀, ó ní òun wà ẹ̀yìn náà, òun wà lé wọn lórí. Ẹ mọ ẹ̀yìn náà, ẹ ṣàdúrà fáwọn ọ̀tá yín.
Ó ti yá.
Èmi kọ́ ló sọ bẹ́ẹ̀, ìwé mímọ́ ló sọ bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ ti fẹ́ jáde o.
Àjàyí Bùnmi.
Tẹ̀lé.
Aha.
Àwọn ìwé mímọ́.
Ó lóun fẹ́ wọnú ìwé mímọ́ lọ.
Tó bá gbógun tì mí.
Bàbá bá mi gbógun tì wọ́n.
Ah.
Ẹni tó bá ní mí lára. Bàbá bá mi ní wọ́n lára. Àwọn tó bá fẹ́ mi fẹ́rẹ̀ o. Iṣẹ́ kékeré, owó ńláńlá, àlùbáríkà, ìyẹn lọ́tún lọ sí. Ọba ṣòwò kọ́ máa rere ọjà jẹ́.
Yìí la fi kí gbogbo àwọn tó jẹ́ olólùfẹ́ wa pátápátá. Appreciation night.
Ẹwà kò ní sán.
Láre Ọ̀tún Àrà.
Ìdààmú wàhálà kò ní jẹ́ títí yín.
Ẹni ní ogúnjọ́ nínú oṣù kẹfà ọdún 2018.
Lóró tó bí.
Ìdajì oṣù láwa already.
Iṣẹ́ kékeré.
Oṣù yìí gan tún ti fẹ́ tán. Ẹ̀yin náà wo ìgbà wo la ṣe bẹ̀rẹ̀ oṣù yìí.
Ẹ máa rí ìtajà.
A ti wà ní on the 20th, which is ogúnjọ́.
Ṣàmì.
Ọba ṣòwò kọ́ máa rere ọjà.
Báà mi rèé lórí ètò.
Wọn ò ní yàn.
Ìyá Obama.
Àwọn ọmọ yín kékeré.
Mo kí yín kí yín. Mo mọ̀ pé ẹ busy náà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Àmọ́ nínú pé ẹ busy,
Ọmọ kò ní bàjẹ́.
ọ̀hún náà lẹ́tún ti wá sórí ètò. Ìyá Obama, owó launching fíìmù mi, ẹ fi ránṣẹ́ sí mi.
Wọ́n bá dẹ̀ ní fi ṣà.
Ẹ̀yin ló ní kí n lọ sí PayPal account, mo ti ṣe.
Ọba ṣòwò kọ́ máa rere ọjà jẹ́.
Ṣé bẹ́ẹ̀ lẹ máa send ẹ̀ sí?
Gbàdúrà tèmi.
Àbí Western Union lẹ fẹ́ send?
Bàbá ṣe sí.
Àbí Money Express ni? Ìyá Obama, máa gbà lọ́wọ́ yín wà láìtàláì.
Bàbá fàṣẹ sí.
Káyà.
Ẹ fowó launch mi, ẹ fi ránṣẹ́. Ẹ dẹ̀ tún sì máa tún gbà mí lálejò ń lu Amẹ́ríkà náà.
Tirẹ̀.
Bàbá fàṣẹ sí.
Paul Derùjọ ni mo dé sí yín lọ́rùn.
Bàbá fàṣẹ sí.
Gbàdúrà tèmi bá gbà yìí.
Bàbá fàṣẹ sí.
Yé oyè oyè oyè.
Ó ṣeun ṣeun Yínká James, jẹ́ ń fi Ayéfẹ́lẹ́ kí n là mọ́ná kó tó di pé mò ń lọ lórí ètò yìí.
Ayéfẹ́lẹ́ ti dé. Ó ti dé o. Ayéfẹ́lẹ́ ti dé. Ó ti dé o. Ayéfẹ́lẹ́ ti dé. Ó ti dé o. Ayéfẹ́lẹ́ ti dé. Ó ti dé o.
BTN Entertainment nílùú Qatar, àwọn ni wọ́n gbé mi jáde, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn gidigidi.
Orin kan lárẹwà tí ọkàn mi fẹ́.
Òyìn tẹ́ ẹ fẹ́ wá sílùú Qatar, ẹ fẹ́ wá ṣe nǹkan kan bẹ̀, ẹ mọ anybody, ẹ mọ̀yàn rí bẹ̀, BTN Entertainment wà fún yín.
Ojú gbogbo ẹwà tí ọkàn mi fẹ́.
Wọ́n á bá yín plan event yín, wọ́n á bá yín pèrò gan bẹ́ẹ̀ bá mọ̀ yẹn rárá. Ẹ̀yẹn ṣàgbówó yín lọ́wọ́ torí kì í ṣọ̀fẹ́ o. Mo já yín sí nìyẹn. Ilé wà Princess Abímbọ́lá. Ah, ọmọ mi pàtàkì, ó mọ̀ tó jọ́ méjì mẹ́ta.
Orin kan lárẹwà tí ọkàn mi fẹ́. Orin tuntun ló jẹ́ inú gbogbo wàhálà. Orin kíkà mi yàn mí lọ́rùn lórí. Òun ní tọ́nà ìbàdó ìràwọ̀ òwúrọ̀. Orin kan lárẹwà tí ọkàn mi fẹ́. Wá bá mi ṣe Ọlọ́run aláṣepé, ohun tó bá ṣe fẹ́ dání.
Lù ú dá lù ú dáadáa.
Kòtò tí ọba gbẹ́ sílẹ̀ jẹ́ kó fẹ̀mí ara rẹ̀ kí. Bàbá mi ṣe Ọlọ́run alágbára. Bàbá mi ṣe Ọlọ́run.
Bá a bá pèrè akọni àfidà lálẹ́ gàràrà.
Mo bá ṣe fún mi láyé kì í bàjẹ́.
Túndé Adédèjì, ó ní ó jẹ́ gẹ́gẹ́ bí aṣíwájú àwọn BTN Entertainment ìyẹn nílùú Qatar. Àbúrò mi àtàtà náà ní láti ìlú Iléṣà, ọmọ Adédèjì. Mo sọ mo níbẹ̀ wọ́n fẹ́ ṣe nǹkan nílùú Qatar, ẹ mọ̀ yẹn rárá, ẹ mọ̀ bá BTN Entertainment wà ń bẹ̀ fún yín. Kò sí irúfẹ́ olórin tẹ́ fẹ́ kán bá yín gbé wá tí wọ́n ní bá yín gbé. Wọ́n á bá yín plan event yín, gbogbo àjọjú. Wọ́n á bá yín gba permit, wọ́n á bá yín gbàṣẹ níbi.
Ibikíbi tẹ́ ẹ bá ti fẹ́ ṣe. Ẹ̀yin kàn ṣáà mú fìlà yín àti báàgì yín kẹ́ mọ́ bọ̀. Mo sọ, mo ní ẹ gbowó lọ́wọ́ o. BTN Entertainment, you are highly appreciated. Kabiru Akitan, ọ̀rẹ́ mi pàtàkì, 9 minutes lóde.
Dákun jọ̀wọ́ bẹ̀bẹ̀.
Àmọ́ ó yọjú, ó gbìyànjú láti yọjú síbi launching.
Bá mi ṣe ọ̀rọ̀.
Jayola Michael o, God bless you, bro.
Pọ́n lójú. Ká.
Bàbá mi ṣe Ọlọ́run alágbára. Bàbá mi ṣe Ọlọ́run aláṣepé. Ohun tọ́lọ́run bá ṣe fún mi láyé kì í bàjẹ́. Bá mi ṣe, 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 bàbá, bá mi ṣe.
Bá mi ṣe. Bá mi ṣe. Ó yọrí.
Ó yọrí.
Wọ́n bá mi ṣe.
Bá mi ṣe, bá mi ṣe, bá mi ṣe, bàbá, bá mi ṣe.
Ó yanjú.
Ó yanjú. Bá mi ṣe, bá mi ṣe, bá mi ṣe, bàbá. Tún wọn ká.
Tú wọn ká.
Ẹjọ́ ọ̀tá.
Bàbá.
Tún wọn
Ọmọlójú Olódùmarè, eyín rèé, international broadcaster lọ́mọ.
Tú wọn ká.
Ẹjọ́ ọ̀tá.
Bàbá.
Tún wọn ká.
Èrò báńkì Ládé Ọlágúnjú, sísítà mi pàtàkì.
Bá mi ṣe,
Bá mi ṣe.
Ṣàlàáfíà lẹ́wà, ẹ kú jọ́ méjì mẹ́ta.
Jẹ́ kó yọrí.
Ó yọrí.
Appreciation night lélẹ́yìí.
Bá mi ṣe, bàbá, bá mi ṣe.
Jẹ́ kó yanjú.
Ó yanjú. Bá mi ṣe, bá mi ṣe, bá mi ṣe, bàbá. Tún wọn ká.
Tú wọn ká o.
Ẹjọ́ ọ̀tá.
Bàbá.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbọ́ tẹ́ wá tí mi ò láǹfààní láti dárúkọ yín, gbogbo yín pátápátá ni mo kí ọ.
Tún wọn ká.
Mi ò lólòdì ẹnì kọ̀ọ̀kan, Ọmọlójú Olódùmarè.
Tún wọn ká, bàbá. Bá mi ṣe, Bá mi ṣe,
Bá mi ṣe.
Ibi tá a bá tún ti fẹ́ launch fíìmù yẹn, màá tún jẹ́ kó yé yín, torí kì í ṣe Qatar nìkan náà ló mọ̀.
bá mi ṣe, Ó yọrí.
Ó yọrí.
Mo sì máa jẹ́ kó yé yín, màá máa já yín sí i. Àtúnṣe ń lọ náà ni, à ń tẹ̀síwájú lórúkọ Ọlọ́run.
Ọ̀rọ̀ mi di ijó, tèmi Ọ̀rọ̀ mi di ijó, tèmi dayọ̀, bọ́dà jẹ́ ká jọ yọ̀, sísá jẹ́ ká jọ yọ̀, ayọ̀ mi ti dé, bàbá tún ti dá mi lóhùn, ìkan tàdá sàn àjàgà mi tó.
Yé. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ promise wa náà, ìyẹn níbi launch yẹn,
Mi àjọ ayọ̀,
gbogbo yín pátápátá làkì, ẹ ṣe, ẹ mọ́ gbàgbé o.
Tó máa dúpẹ́ kó ṣe o Jésù.
Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ dá sétò náà, gbogbo ẹ̀yin tèmi nílùú Amẹ́ríkà tí mò ń wò lórí ètò yìí, Ọlámídé Abíọ́lá Ọ̀kẹ́, ẹ send owó launch mi.
I'm sure you can see the Lord's wonder.
Yàyí Ọlá Michael, gbogbo ẹ̀yin tèmi ní Houston, ẹ send ẹ̀ ránṣẹ́ sí wa, àá gbà bẹ́ẹ̀, kò sí bó ṣe wù kó kéré mọ́.
Sàn àjàgà mi tó rọrùn.
Lọ́tí Fatia Abibat Damilọ́lá, máa gbowó launch mi lọ́wọ́ yín.
Ẹ jẹ́ ká ẹ kó ṣe o Jésù.
Láre Ọ̀tún Àrà.
Ẹni bá fẹ́ ru ayọ̀ yìí tó rẹ̀ dá.
Faith Afọkẹ́.
I'm sure the Lord's wonder.
Túndé Adédèjì ní we appreciate the support and the contribution from Doha Qatar fans.
See the Lord's wonder. Ayọ̀ mi ti dé.
Fàdásí Ọlárẹ̀wájú ní Qatar is a place to be without no shaking. Everyone is all welcome. Ṣẹ́yìn náà gbọ́.
Ìmọ̀ bá mi ayọ̀.
Aha. Àtóyèbí Ọláníyì. Ọjọ́ rebi òrùn àná, òrùn rebi àtiwọ̀. Àwọn olójú Olódùmarè, wákàtí 1 kù ìṣẹ́jú 4 tí mo gorí ètò. Òun ló dàbí ìgbà tá a ṣẹ̀ṣẹ̀ lo 30 ìṣẹ́jú yìí.
Alágbára ńlá, alágbára ńlá, alágbára ńlá Jèhófà bá wa pé.
Ọbáfẹ́mi Gbénga, thank you very much.
Alágbára ńlá Jèhófà bá wa pé.
Ṣẹ́gun Babátúndé, God bless you, my brother.
Ìyanu ọ̀rọ̀ rẹ̀ Jèhófà bá wa pé. Ìyanu ọ̀rọ̀ rẹ̀, ìyanu ọ̀rọ̀ rẹ̀, ìyanu ọ̀rọ̀ rẹ̀ Jèhófà bá wa pé.
Adéwùmí Adérúnkẹ́ Ọmọlẹ́wà, God bless you for coming. Mr. Shobowale, thank you very much. Alhaja Sodiq Fọláṣadé, thank you. Tóyìn Adéníkẹ́ Johnson, mo kí yín.
Alágbára ńlá, alágbára ńlá, alágbára ńlá Jèhófà bá wa pé. Alágbára ńlá, alágbára.
Prince Joseph Adeleke Agunsoye, wọ́n ní next holiday Qatar yá. Kò sí problem, àwọn tèmi á gbà yín lálejò. Bẹ́ẹ̀ bá ti fẹ́ lọ Qatar, ẹ sọ fún mi. Prince Joseph Adeleke Agunsoye, màá sọ fún àwọn tèmi tó máa gbà yín lálejò. Wọ́n máa tún wá gbé yín láti airport tẹ́ ẹ bá wà títí dé ibi hòtẹ́ẹ̀ tẹ́ ẹ máa dé sí, wọ́n á gbé yín lọ́bẹ̀. Màá ṣayé fún yín, wọ́n á ṣe fàájì fún yín. Johnson Ṣèyí Ajífọ̀hún, ẹ bá ń fi owó lọ́ńchìn tèmi ránṣẹ́, màá gbà bẹ́ẹ̀. Káyọ̀dé Abdul Ayantola. Ọmọ lójú Olódùmarè, mo kí gbogbo yín pátápátá. Ẹ̀mí Fágbèmídé Adéọ̀sùn. Ọlágúnjú Olúwa ṣeun fún mi, èèyàn tọmọ lójú Olódùmarè, pàdé mi bàǹbà, ìyẹn ní California nílùú Amẹ́ríkà, ibẹ̀ ló gbé tó ti ń pawó.
Lẹ́nu máa o.
Yeah.
Onye na-eme mma o.
Jangirọ́fà epo mọ́tò.
Onye na-eme mma. Nínú ọdún yìí. Yefẹ́lẹ́ nínú ọdún yìí. Nínú ọdún yìí. Àníṣe nínú ọdún yìí.
Ibo lè tó ìka yín mọ́nà?
Nínú ọdún yìí.
Sórí bẹ́ẹ̀dì lè wà ní àbí bó ń bẹ̀?
Àní nínú oṣù yìí.
Wọ́n á sì tún wá bá mi dúpẹ́.
Kódà ọdún tó lọ sófin tán.
Gbogbo ayé ló máa bá mi yọ̀.
Ayé fẹ́ báyìí kọ́ o.
Wọ́n á sì tún wá bá mi dúpẹ́. Chineke nke eluigwe mma mma. Otito ekele dịrị gị. Aga m akpọsi ala nye gị nna m. Onye onye.
Olúfẹ́mi Matthew Amúre,
Mma mma. Otito
brọ́dà mi tó ṣe birthday ní àná.
Aga m
God bless you, happy birthday, long life and prosperity.
Onye.
Ẹ̀mí á ṣe púpọ̀ ọdún láyé, nínú owó, nínú ọmọ, alùbáríkà, àìkú baálẹ̀ rà jẹ́ tìyín. Olúfẹ́mi Matthew Amúre, ọwọ́ ṣọ Abẹ́lá Adébímpé lórí bẹ́ẹ̀dì ló ká wọn. Ẹ máa ṣe fàájì lọ́ntì ẹ, àbúrò mi àtàtà, brọ́dà mi Ṣètò Olúwagbénga, God bless you, sir.
Aga m akpọsi ala, aga m
Alọ́ Sunday Olúwatósìn, brọ́dà mi àtàtà, God bless you.
Aga m akpọsi.
Alájọ Ọlárẹ̀wájú MX.
Chineke nke eluigwe mma mma. Otito ekele dịrị gị. Aga m akpọsi ala nye gị nna m. Onye onye. Chineke nke eluigwe mma
Màmá àtẹ̀mí ọmọlójú Olódùmarè ló wà lórí ètò yìí.
dịrị gị. Aga m akpọsi.
Mo kí yín, ẹ ṣe àdúpẹ́ mà. Elizabeth Alonge, màmá tó bí ọmọlójú Olódùmarè náà nìyẹn. God bless you, ma. Mo appreciate yín o. Àdúrà ní gbogbo ìgbà lórí wa. Ẹ jẹ wọn mọ pẹ́pẹ́pẹ́. Ẹ bá ń kí bàbá àtẹ̀mí náà ń bẹ̀ lọ́mú wọn wà lẹ́gbẹ̀ẹ́ yín. Ẹni mo kí wọn kí wọn, mo appreciate wọn.
Ó yá lẹ́mọ́ pé
Ọláwùmí Òṣìbodò, wọn lójó ń rọ̀ gidi nílùú Èkó, kábíyèsí Olódùmarè.
tẹ́lẹ̀.
Òjò ìtura ló máa jẹ́ pẹ̀lú àṣẹ Èdùmàrè.
Sí ti tẹ́lẹ̀.
Ṣọmọ pé sórí mi ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀.
Lórí wa ti yàtọ̀ sí tẹ́lẹ̀ pẹ̀lú àṣẹ Èdùmàrè.
Wá yàtọ̀ sí.
Ó máa máa yàtọ̀ lójoojúmọ́ sí rere náà ni.
Sórí mi ti yàtọ̀ sí.
Ìlú bá ń wo Tèmítọ́pẹ́ Olúwakẹ́mi.
Péré mi ti wá yàtọ̀ sí ti tẹ́lẹ̀.
Ṣọmọ pé sórí mi ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀.
Ẹ wo mi sáré ṣe rí pé sórí mi yàtọ̀ sí ti tẹ́lẹ̀.
Ṣọmọ pé sórí mi ti yàtọ̀ sí.
Òjò tó ń rọ̀ nílùú Nàìjíríà ó lé àwọn tèmi kúrò lórí ìlà,
Pé sórí mi ti.
Ṣọmọ
àmọ́ wọ́n tún ń padà wọlé ń sìn. Láre Ọ̀tún Àrà Olúwayọ̀mí Láìdé tèmi.
Máa kọ́lé, mo máa
Ìyá Obama, wọ́n padà sórí ètò. Mo rí yín. Jam eré ògbó.
Ṣe yọrí ire ńlá ní tèmi.
Èmi ti mọ̀ pé sórí mi máa yàtọ̀ better sí.
Èmi ti mọ̀ pé sórí mi máa yàtọ̀ tún máa better.
Èmi ti mọ̀ pé sórí mi máa yàtọ̀ better sí.
Àní mo ti mọ̀ pé sórí mi máa yàtọ̀ tún máa better.
Èmi ti mọ̀ pé sórí mi máa yàtọ̀ better sí.
Mo lójú Olódùmarè, ilé ń pè mí, èmi tó mo ń lọ. Mo fẹ́ lọ sùn. Ilé odò àlàwà ń kàtà. Aago 11 kù ìṣẹ́jú
Ọlọ́run tí kì í bá ti láyé.
15.
Jésù lẹ́yìn ó tún bá mi mọ́.
Ìyẹn nílùú bíi 2 hours difference from Nigerian time.
Òtútù ló nígbà tí ìjì ayé bá fẹ́. Èmi ti lọ́kùn, ó sì mọ̀ wípé
Prince Joel Akinwande.
Ọlọ́run tí kì í
Ah ah, kò sóṣì.
Mo ní Jésù lẹ́yìn mi, ẹ̀rù ó tún bá mi mọ́. Ọ̀rẹ́ mi ìgbà ọ̀rẹ́ ayé bá mọ́. Òtútù ló nígbà tí ìjì ayé bá fẹ́.
Victoria Ọláníyè.
Ó sì mọ̀ wípé
Ẹ kú ọjọ́ òbí tẹ́ ẹ ṣe ń jọ́ sí. Ẹ̀mí yẹn á ṣe púpọ̀ ọdún láyé.
Ẹ̀dá ayé yìí máa lé o, ṣùgbọ́n mo ní Jésù lẹ́yìn mi, ẹ̀rù ò tún bà mí mọ́. Ọ̀rẹ́ mi ẹ̀ ayé bá
Mo rántí ọ̀rọ̀ àjọsọ wa pẹ̀lú ti launching méjèèjì ni mo máa gbà papọ̀ lọ́wọ́ yín.
yìí Ìtọ̀wòye fẹ́lẹ́.
Ajé àríkéwú dunú àtọ́kẹ́ àdé.
Ọlọ́run tí kì í bá